Ẹ káàbọ̀ padà, yín ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo nígbàgbọ́ pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú látàrí nǹkan tí dókítà wa bá wa sọ. Abala tó gbẹ̀yìn tí a máa fi káàdì ètò náà ni àwa wà láàárọ̀ yẹn, abala bó ṣe ń lọ. Abala tí a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú àwọn àlejò lọ́lọ́kan-ò-jọ̀kan. Àlejò wa náà ti wà ní agbára pẹ̀lú aláàrẹ̀ tí wọ́n ń ṣe arákùnrin Sam Ọlọ́runfẹ́mi tí wọ́n ṣe lámìtọ́ ìlú. Wọn á máa bá wa pẹ̀kẹ́ lu ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà. Kí á ní nǹkan tá tiẹ̀ máa gbé yẹ̀wò lénìí? A máa ṣe àgbéyẹ̀wò lórí ìbò abẹ́lé tó wáyé ní ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ yìí ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí. A dẹ̀ tún máa ṣe àgbéyẹ̀wò ọlọ́pàá ìpínlẹ̀ náà. Gbogbo ẹ̀ náà wọ́n á bá wa mẹ́nubà tí wọ́n á dẹ̀ bá wa yànnàná. Ẹ kú ojúmọ́, àlejò wa.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ ṣeun.
Kí a kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ti ìdìbò abẹ́lé tó wáyé ní ìpínlẹ̀ Ondo. Ní àkọ́kọ́ náà, ẹlòmíì kò mọ̀ tó mọ nǹkan tí ìdìbò abẹ́lé jẹ́. Kò tún mọ irú iye ìdìbò abẹ́lé tó wà, bóyá oríṣi méjì, bóyá mẹ́ta ni, bóyá ẹyọ kan tiẹ̀ ni. Màá fẹ́ kí ẹ sáré kọ́kọ́ bá mi mẹ́nu bà ìyẹn náà pé kí ló jẹ́ àti oríṣi tó wà, kó tó di pé a tó wá bẹ̀rẹ̀ àwọn ìbéèrè tí ó tẹ̀lé.
Ẹ ṣe atọ́kùn. Kí n tó bẹ̀rẹ̀, ó yẹ kí kémi náà darapọ̀ mọ́ àwọn tó fi àìdùnnú wọn hàn gẹ́gẹ́ bí àwọn oníròyìn kan ní ètò ìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC ní ọ̀sẹ̀ tó kọjá ní ìpínlẹ̀ Ondo, bí wọ́n ṣe ṣe àkọlù sí àwọn oníròyìn. In fact, eléyìí tó tiẹ̀ bà nínú jẹ́ jù ní kọmíṣánná fún ètò ọ̀dọ́ àti aré ìdárayá ní ìpínlẹ̀ Ondo. Ọ̀dọ́ àmọ́ pé lọ́jọ́ yìí náà wọ́n jáde, wọ́n tọrọ àforíjì kókó àwọn náà ṣe àkọlù sí lára àwọn oníròyìn. So ibẹ̀ kọ́ nìkan, àwọn other local government, a gbọ́ pé ní ìpínlẹ̀ Ondo, ní Ondo West, ní Ìrèlè, ní gbogbo ẹ̀, pé wọ́n ṣe àkọlù sí àwọn oníwèé ìròyìn. A dẹ̀ mọ̀ wípé tí ẹ bá wo iṣẹ́ àwọn oníròyìn nínú ìwé òfin, ìwé òfin fọwọ́ sí pé àwọn gan ló ní ẹ̀tọ́ láti máa béèrè ìbéèrè ní ọwọ́ ìjọba pé báwo ni ìjọba, báwo ni wọ́n ṣe ń to ìlú o. Tẹ́ bá dẹ̀ wò ó, wọ́n já alárinà láàrin ìlú, láàrin ìjọba àti àwọn ará ìlú, because tí ò bá sí ìròyìn, a ò lè gbọ́ nǹkan tí ó ń lọ ní àárín. So ìkọlù yẹn kò dẹ̀ ṣe àkọ́kọ́, àti pé pàápàá nípa tá a bá ṣe ètò ìdìbò, a rí bí àwọn oníjàgídíjàgan, àwọn kan wọ́n ṣe ń ṣe àkọlù sí àwọn oníròyìn. So a tún rí ní ìpínlẹ̀ Ondo ní òpin ọ̀sẹ̀ kọjá máa pé eléyìí tá a ṣe kò ń ṣe ìbò àpapọ̀, ìbò abẹ́lé lásán ni. So kò yẹ kí gbogbo wọ̀nyí kí ó tún máa jáde. So àwọn tó ń ṣe àkọlù sí yẹn, à ń rọ̀ wọ́n pé kọ́ máa kọ́ fọwọ́ wọ́nú. So gbogbo kinní wọ̀nyí kò yẹ kó tún máa ṣẹlẹ̀ mọ́. Náà gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè pé kí ni à ń pè ní ìbò abẹ́lé náà, tẹ́ bá wo àlàkalẹ̀ ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà àti abala ìwé òfin ti ètò ìdìbò tá a mọ̀ sí Electoral Act, ẹ rí i pé ó sọ nípa ètò ìdìbò sí ipò ààrẹ, sí ipò gómìnà, sí ipò ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ti Àbújá ni o àbí ti ìpínlẹ̀ ni o. Now ìwé òfin wa sọ wípé tí a bá fẹ́ ṣe ìbò, pé àjọ elétò ìdìbò tá a mọ̀ sí INEC á pe gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tó fẹ́ díje pé ókè o, lẹ́gbẹ́ òṣèlú A, ẹgbẹ́ òṣèlú B, títí di bí ẹgbẹ́ òṣèlú B àbí ẹgbẹ́ òṣèlú kìíní kan o, pé ókè o, ẹ fa ẹnì kọ̀ọ̀kan kalẹ̀ ní ẹgbẹ́ yín o, tó yẹ pé a ṣe aṣojú yín, tí àwọn ará ìlú tí wọ́n bá fẹ́, wọ́n á dìbò fún, tí wọ́n bá fẹ́, wọ́n á dìbò fún ẹlòmíràn. So nígbà tí ọ̀rọ̀ yẹn máa jáde nínú ìwé òfin, ibẹ̀ wá ní ìbò abẹ́lé tó ti jáde náà. Tẹ́ bá wo ìbò abẹ́lé, ìbò abẹ́lé túmọ̀ sí wípé ókè o, ẹgbẹ́ wa wọ́n ti fún aláṣẹ o láti fa ẹnìkan kalẹ̀ o, a dẹ̀ ti ní ẹni mẹ́ta, ẹni márùn, ẹni márùn, ẹni mẹ́fà, ẹni méje. A dẹ̀ lè kó ẹ̀yin méjèèje, a lè fà yín kalẹ̀, ẹnìkan lọ́ní ká mú wá láàrin yín. Now báwo la ṣe máa mẹ́nìkan? A dẹ̀ lè jòkó ká sọ wípé torí pé ìwọ lówó jù, àbí torí pé ìwọ rẹwà jù, àbí torí pé ìwọ pupa àbí ìwọ dúdú, ká fà á kalẹ̀. No, a gbúdọ̀ ṣe lọ́nà sọ pé ọ̀nà ìlàkalẹ̀ yẹn pé á jẹ́ ìtẹ́wọ́gbà. Ibẹ̀ wá ní ètò ìdìbò abẹ́lé tó ti jáde náà. Tá bá ń sọ nípa ètò ìdìbò, à ń sọ wípé òkè o, àwọn mẹ́ta mẹ́rin wọ́n fi gbàgága láti di ipò kan mú o. So ta la fẹ́ mú? Ibi tí ìbò àwọn èèyàn bá ti lọ làwọn sọ pé òkè o, ìwọ la mú, máa lọ. Náà ní ìbò abẹ́lé yẹn ní sẹ́gbẹ́ òṣèlú yẹn, a rí wípé mo sọ lẹ́ẹ̀kan pé ibi tí ìrò bá ti pọ̀ jù, òkè o, a dẹ̀ fẹ́ fa ẹnìkan lẹ̀. Bá la ṣe fẹ́ fa ẹnìkan lẹ̀? Ibẹ̀ ni ìbò àwa wáyé. Òkè ó yá, ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹ wá o, àti níbi ẹni mẹ́ta ní mẹ́rin o tó sọ pé ó nífẹ̀ẹ́ sí láti lọ ṣe báyìí o. Bá la ṣe fẹ́ ṣe? Àwọn ọmọ ẹgbẹ́ wa wá, wá wá jòkó, wá wá dìbò òkè o, ẹni báyìí la fẹ́ o. Náà tẹ́ bá wá wo ètò ìdìbò yẹn náà, tẹ́ bá wo abala Mo lè sọ lé Yorùbá o, abala 84 ní Electoral Act tó ṣe ìwé òfin ti ètò ìdìbò, ìyẹn ló sọ àlàkalẹ̀ yìí fún wa pé òkè o, ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan máa ní àǹfààní láti fa ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan lẹ̀ o láti wá díje bí ipò ààrẹ o, ipò gómìnà kìíní kan. Now, tẹ́ bá wo subsection 4 tí ó sọ ńbẹ̀, ìyẹn sọ wípé òkè o, abala ìbò abẹ́lé yìí ó pín sí ọ̀nà mẹ́ta ló wà. Subsection 4 ó sọ wípé abala ìbò àkọ́kọ́ òun ni a ń pè ní direct primary. Now, kí la ń pè ní direct primary? Direct primary sì ni pé ètò ìdìbò tó mọ́ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ láǹfààní láti kópa nínú ìbò yẹn pé òkè o, ẹni báyìí la fẹ́ kó lọ o, ẹni báyìí a fẹ́ kó lọ, yẹn la pè ní direct primaries. So gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ló máa ní àǹfààní láti wá di ìbò yẹn pé òkè o, ẹni báyìí la fẹ́ kó lọ ṣe ojú wa o, ẹni báyìí wọ́n sì lọ jùkọ́ náà. Now, tá a bá wo subsection 5, ìyẹn sọ nípa indirect primary. Now, kí ni ìtumọ̀ indirect? Indirect ni wípé ẹgbẹ́ àkànṣe àwọn kọ̀ọ̀kan Ẹ o, àtàwọn olóyìnbó ń pè ní delegate, àkànṣe wọn.
Máa yan delegate.
Tí àkọ́kọ́ sọ wípé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ló máa láǹfààní o, tẹ́ bá ti jẹ́ ọmọ ẹgbẹ́ ẹ̀ láǹfààní. Ṣùgbọ́n èkejì ó sọ wípé àákàn mú àwọn kọ̀ọ̀kan bí i mẹ́ta mẹ́ta, mẹ́rin mẹ́rin níbì kan, àákàn kó wọn papọ̀ síbì kan, ó yá, ẹ dìbò fún ẹni tó bá wù yín. Ẹ rí i pé lákọ̀ọ́kọ́ yẹn àwọn ọmọ ẹgbẹ́ ní àǹfààní, ẹlẹ́ẹ̀kejì àwọn kọ̀ọ̀kan la mú. Ẹlẹ́ẹ̀kẹta, láti subsection 6, ìyẹn wá sọ nípa consensus. Kí ni ìtumọ̀ consensus? Consensus sọ wípé òkè o, àwọn àgbààgbà ẹgbẹ́ wọn á kàn jòkó, wọn á kàn sọ pé òkè o, ọ̀gbẹ́ni Gbénga wù wá, ó yá, gbogbo àṣẹ faramọ́ àfaramọ́. So ètò ìlànà ètò abẹ́lé mẹ́ta tó wà ní ẹ̀tọ́ pé gbogbo ẹgbẹ́ tó bá fẹ́ fa ẹnìkan kalẹ̀, wọ́n gbúdọ̀ tẹ̀lé. Ìdá kan lo direct rẹ pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ló máa ní àǹfààní láti wá jáde, àbí kán lo indirect rẹ pé wọ́n á kàn ṣe àwọn kọ̀ọ̀kan láàárín wọn pé ká mú ẹni méjì bí, ká mú ẹni mẹ́ta bí, ká kó wọn pa kán lọ dìbò, àbí consensus tó yẹ pé wọ́n á kàn jòkó, wọ́n á kàn wò pé òkè ẹ ẹ pé a nífẹ̀ẹ́ sẹ́ni jù, ẹ pé ẹni ó pẹ́ tó tó àlẹ́gbẹ́ wa, ó dàbí pé ẹni ó pẹ́ tó ti ń bá ẹgbẹ́ ṣe, ó náwó sẹ́wọ̀n ẹgbẹ́, kà mú kalẹ̀. But tẹ́ bá wo abala tó kẹ́yìn yẹn sáàmọ̀ sí consensus yẹn, clause kan wà wà bẹ́ẹ̀ o tó yẹ pé ẹgbẹ́ gbọ́dọ̀ tẹ̀lé. Tó yẹ pé àwa mẹ́ta la fẹ́ jáde nínú ẹgbẹ́ tí a nífẹ̀ẹ́ sí pé òkè o, bí wọ́n kọ̀wé sí ẹgbẹ́ wa pé òkè o, ẹ̀yin ẹgbẹ́ yìí, ẹ fa ẹnìkan lè tó máa ṣojú yín ní ìbò gómìnà tó ń bọ̀, tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, tẹ́mi nífẹ̀ẹ́ sí, sọ́gbẹ́mi náà nífẹ̀ẹ́ sí. Tó wáyé consensus ló fẹ́ ṣe, ìwé òfin wa sọ wípé lára àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí o, a gbúdọ̀ kọ ìwé pé lóòótọ́ consensus yìí mo fi ara mọ́ o. Ṣe rí, tá bá pé 100, tí 99 bá sọ pé wọ́n fara mọ́, tẹ́nìkan tó bá sọ pé ò fi ara mọ́, wọn lè ṣe consensus o. So wàhálà tó wà ní consensus nìyẹn. Ó túmọ̀ sí pé gbogbo àwọn tó ń díje yẹn pátápátá, wọ́n gbúdọ̀ tọwọ́ bọ̀ wípé ókè o, eléyìí tí àwọn ẹgbẹ́ wa fẹ́ lò yìí o, mo fi ara mọ́ o.
Nínú mẹ́ta tẹ́ wá dárúkọ yìí.
Ẹ̀ tó bá ti mú kàn mú o.
Nínú mẹ́ta tẹ́ wá dárúkọ yìí, wo ni ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n lò nínú ìbò abẹ́lé tí wọ́n APC
APC.
Ẹgbẹ́ òṣèlú APC Eléyìí tán lò ní wípé abala àkọ́kọ́ náà lò tí a mọ̀ sí direct primary.
ni wọ́n lò. Gbogbo ọmọ ẹgbẹ́.
Wọ́n fún àwọn ọmọ ẹgbẹ́ ní àǹfààní láti jáde. Náà kò ń ṣègbà àkọ́kọ́. Tẹ́ bá wo ní ọdún tẹ́ pé ọdún 2014 ní ẹgbẹ́ òṣèlú APC ní a bí wọn gẹ́gẹ́ bí ọmọ tuntun, ẹgbẹ́ òṣèlú tuntun náà. Ní ọdún 2015 yẹn, nígbà tó ń gbé ààrẹ àná Muhammadu Buhari, Tafawa Balewa Square ló ti ṣe. Ìgbà yẹn wọn ò lo direct, wọn lo indirect. Wọ́n kàn yan kọ̀ọ̀kan ní state kọ̀ọ̀kan. L'Ondo State ó lọ́wọ́ tó kó, ní Ọ̀yọ́, ní Ọ̀ṣun, ní Gombe, ní Nasarawa, ní Port Harcourt, ní Benue. Wọ́n kàn mú àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan, wọ́n kàn yàn wọ́n yàn wọ́n, wọ́n á kó wọn wá sí Tafawa Balewa Square, ilé tó gbé ààrẹ àná wọlé yẹn 2015. Nígbà tó wọ́n padà bọ̀ ní 2019, pé sáà méjì ló ṣe. Nígbà tó padà bọ̀ ní 2019, wọ́n wá lo indirect mọ́, wọ́n padà sí direct, tí ó fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ láǹfààní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà láti lọ sí ibi tó ti ń dìbò pé òkè o, ààrẹ la fẹ́ o, ẹni báyìí la fẹ́ o, ẹni báyìí la fẹ́ o. Ní Ọ̀ṣun, ní ètò ìdìbò gómìnà tó lọ tán ní Ọ̀ṣun tó gbé Adeleke wọlé yẹn, ẹni pé ní ẹgbẹ́ òṣèlú APC direct náà ṣe láàárín gómìnà àná, ìyẹn Gbóyèga Oyètọ́lá, àti candidate gómìnà ìjẹta, ìyẹn Rauf Arẹ́gbẹ́ṣọlá, tó dá wàhálà lẹ̀ láàárín àwọn méjèèjì.
Oyètọ́lá.
Lẹ́yìn òrẹ́yìn àní wípé Gbóyèga Oyètọ́lá tó jẹ́ gómìnà tó wà lórí àlééfà yẹn gangan, òun ni direct yẹn, òun ni ó tú fọwọ́ bà. So kò ń ṣègbà àkọ́kọ́ lélẹ̀ tí ẹgbẹ́ òṣèlú tó máa lo Direct primaries. But nǹkan tó kàn ń ka wa lóminú gẹ́gẹ́ bí lámọ̀ ẹ̀tọ́ ló ní wípé tá a bá ń sọ pé direct primaries, ó túmọ̀ sí pé ẹgbẹ́ gbọ́dọ̀ ní ìwé ẹgbẹ́ tá a mọ̀ sí party register. Ṣé àwọn pé tá a fẹ́ dìbò àpapọ̀, àwọn kan ní voters register, àwọn tó forúkọ lẹ̀ lọ́dọ̀ INEC tó dẹ̀ ní káàdì ìdìbò. Now, ìbéèrè wa ni wípé ẹgbẹ́ òṣèlú bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ní ìwé ẹgbẹ́ tá a mọ̀ sí party register tá a lè sọ pé òkè o, lóòótọ́ o, iye tẹ́ sọ pé wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín lóòótọ́ náà wà bẹ́ẹ̀ náà? Tá a bá wo ètò abẹ́nú, ètò ìdìbò abẹ́nú tí ẹgbẹ́ òṣèlú APC ṣe ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, ẹ rí i pé ńgbà tá a fẹ́ dìbò yẹn, wọ́n kéde, wọ́n sọ fún wa wípé about 171,922 members ni wọ́n ti validate orúkọ wọn lọ ní ẹ̀tọ́ láti jáde láti wá dìbò. Now, tẹ́ bá dẹ̀ wò ó, ó túmọ̀ sí wípé kò ń ṣe gbogbo ọmọ ẹgbẹ́ tán ní nìyẹn ní ìpínlẹ̀ Ondo. Ó ṣeé ṣe kó ní ju Àwọn ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwọn wọ́n sọ wípé àwọn tó yẹ pé ó ní káàdì ẹgbẹ́ wọn, tó yẹ pé wọ́n ṣe ẹgbẹ́, wọ́n wá sípàdé, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ní 171,972 members lánìí.
jù bẹ́ẹ̀ lọ. Wọ́n forúkọ sílẹ̀.
Now, nígbà tí ìbò yẹn, nígbà tá a máa dìbò yẹn, a rí pé gbogbo wọn tó dìbò gan, mi rò pé wọ́n pé 70,000, because ẹ pé 40, ẹni tó dá lórí gómìnà hàn Lucky, ẹ pé 48,000 votes lóní. Mayo Akínfọláyìn tó tẹ̀lé bóyá 50,000. So ẹni pé gbogbo wọn náà kọ́ ló jáde láti wá dìbò. Ṣùgbọ́n ohun tó tún wá jẹyọ bẹ́ẹ̀ ni wípé ṣe rí under direct primaries yẹn, ó tún kú sọ́nà méjì o. Now, wọ́n máa ń pè kan ní option A4. Kí lápè ní option A4? Túmọ̀ sí pé lọ́jọ́ ìdìbò yẹn, gbogbo wọn tó ń díje yẹn, ó ṣe kàn gbé àwòrán wọn síbẹ̀. Ẹ̀yin tí a bá fẹ́ dìbò fún wọn, ẹ̀ kàn ẹ̀ dúró sí Ẹ̀ tó bí a ṣe ń tò ní ìgbà táwa ní ilé ẹ̀kọ́ girama tàlákọ̀ọ́bẹ̀rẹ̀ yẹn láti mọ́tò lórí ìlà J1 àtò J2 àtò J, ìyẹn ní option A4.
Ẹ tò sí ibi àwòrán yẹn.
Then èkejì, a máa ń pè kan ní open secret balloting. Ìyẹn ni a máa ń lò lórí ẹ̀dẹ̀ẹ̀dẹ̀, túmọ̀ sí wípé wọ́n á fún wa ní ballot papers.
Àtẹ̀ká fẹ́ni tó bá
Àtẹ̀káfẹ́ ni tí ó bá wà ní kọ̀rọ̀ kan, á jù sínú àgbọ̀n. Náà ṣe rí awuyewuye kan jáde lẹ́yìn ìbò yẹn o, ní ìbò abẹ́lé tó ṣe tán ní ìpínlẹ̀ Ondo ní ẹgbẹ́ APC, awuyewuye jáde. Awuyewuye àkọ́kọ́ ni wípé àwọn kan sọ wípé ẹgbẹ́ òṣèlú yẹn ò sọ fún wọn pé option pé títò lọ́ fẹ́ ṣe lọ́jọ́ ìdìbò, pé wọ́n sọ fún wọn pé bẹ́ẹ̀ ni Pé wọ́n sọ fún wọn pé ṣe lá máa tò sí ẹ̀yìn tó wọ́n, pé nǹkan tó ń gbọ́ tẹ́lẹ̀ ni wípé tó bá dago 8 òwúrọ̀, wọ́n á ṣí ibùdókọ̀ ìdìbò, pé àwọn ọmọ ẹgbẹ́ tó bá ní káàdì ẹgbẹ́, wọ́n á wá, wọ́n á ṣe accreditation fún wọn, then wọ́n á fún wọn ní pépà ìdìbò tá a mọ̀ sí ballot paper, wọ́n á lọ tẹ̀ka.
Ìyẹn ni pé gbogbo àwọn tó lọ dìbò ní ìbò yẹn tẹ́lẹ̀.
Ṣùgbọ́n wọ́n nígbà tán débẹ̀, wọ́n rí wípé ṣe náà bẹ̀rẹ̀ sí ń tò pé kò sí kan tó jọ. Àwọn kan sọ wípé àwọn tó yẹ kó wá wo ètò ìdìbò yẹn, because under the Electoral Act, INEC sọ wípé ibi tí wọ́n bá ti fẹ́ ṣe ètò ìdìbò abẹ́lé, ẹ gbọ́dọ̀ rí i pé àwọn officials INEC wọ́n péjú pésẹ̀ ní ibi tí wọ́n ti fẹ́ dìbò yẹn. So àwọn kan náà tó wá sọ wípé ibi tí wọ́n ti dìbò, pé wọ́n ò rí àjọ elétò ìdìbò INEC kan wá síbẹ̀ kan monitor. So ọ̀pọ̀lọpọ̀ awuye ló jáde.
Àwọn àwọn awuyewuye kan tó tún jáde ní ìgbà tí ìdìbò náà wáyé ni pé wọ́n ní iye èèyàn tí wọ́n fi orúkọ sílẹ̀ àti iye èèyàn tó dìbò, gbogbo ẹ̀ náà ló máa ní àkọsílẹ̀. Ó wá jẹ́ ohun ìyàlẹ́nu tí ó ṣẹlẹ̀ nínú ètò ìdìbò náà ni pé wọ́n ní iye èèyàn tó dìbò níjọ́ yẹn, ó jẹ́ dédé iye èèyàn tí ó fi orúkọ sílẹ̀ bẹ́ẹ̀, tí kò jẹ́ pé ẹ mọ̀ pé tí èèyàn bá ń dìbò, kò ṣáà lè ṣe pé gbogbo èèyàn náà ní á get it right. Àwọn kan á ní pé bóyá valid vote àti èyí tí kò valid. Ó wá jẹ́ ìyàlẹ́nu pé kò wá sí invalid vote.
Ẹ Ṣẹ́rí pẹ̀lú ọ̀wọ̀ fún gómìnà tó wá láti wá ṣe ètò ìdìbò yẹn, ìyẹn gómìnà Usman Òdòdó láti ìpínlẹ̀ Kogi.
Òdòdó, Kogi.
A bu ọ̀wọ̀ fún ìjókòó tán wà torí pé gómìnà ni wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nàìjíríà.
Now, nígbà tí wọ́n parí ìdìbò yẹn tó ń sọ, ó ya èmi lẹ́nu pé gómìnà sọ wípé total vote cast iye báyìí ló jẹ́, total valid vote iye báyìí ló jẹ́. Ìbéèrè wa ni wípé ní option A4 tó ń lò, ṣé ó yẹ kí calculation yẹn tó wà? Because ní calculation yẹn, ní gẹ́gẹ́ bí èmi, àti ọdún 2011 ni mo ti ń bá àjọ elétò ìdìbò INEC ṣiṣẹ́ gẹ́gẹ́ bí agùnbánirọ̀, so mo mọ bí ètò ìdìbò bó ṣe lọ dáadáa. Now, ní option A4, èmi rò pé ó yẹ kí àlàkalẹ̀ tó wà wípé total accredited voters, total valid vote, because ṣẹ́rí ní ètò ìdìbò yẹn, ọ̀rẹ́ mi kan tó yẹ pé ó jáde tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC tó lọ dìbò, ó fi ohun kan ránṣẹ́ sí mi ní ojú òpó àjọta tá a mọ̀ pé voice note.
Ó dẹ̀ ń sọ fún mi pé níbi tó ti dìbò yẹn, mi fẹ́ dárúkọ pé màdàrú ó wà bẹ́ẹ̀ o.
Màgòmágó.
Pé màgòmọ́, pé wọ́n kàn ń ka nǹkan tó wù wọ́n bẹ́ẹ̀. Ó jáde lọ dìbò, ó fi ránṣẹ́ sí mi. Mo lókè, mo ló dáa ká máa wù nǹkan tó máa ṣẹlẹ̀ pé èmi ò ṣọmọ ẹgbẹ́ òṣèlú yìí o, èmi ò dájì dìbò, kò sí lè tó kọ̀ mí, mo ká mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So nígbà tí wọ́n wá ń sọ báyìí, ẹni tó ṣí àkọ́mítì yẹn, ìyẹn gómìnà Òdòdó, nígbà tó wá sọ báyìí pé total vote cast and total valid vote, they are the same. And tábàdé ní ká wò ó in a open secret ballot, kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe o. Total valid vote ó máa yàtọ̀ sí total vote cast o. Tí total vote cast, gbogbo ìbò tá a dì pátápátá là ń sọ yẹn o, tó bá jẹ́ 1,500 àbí 1,700, a máa pè kàn ní total valid vote, tó mọ̀ pé ìbò tá a lè kà tí yóò sí pé ẹnìkan tẹ̀ ó sì tẹ̀ àbí kì í bọ́ sí ọ̀nà méjì, ìyẹn là ń pè ní total valid. And in any electoral contest, méjì òkè bára mu. Total valid vote ó máa yàtọ̀ sí total, ó máa ń kéré sí total vote because pé táwọn kan bá dìbò, wọ́n á sì tẹ̀, wọ́n á ṣe bẹ́lẹ̀, wọ́n á ṣe tán. And wọ́n dẹ̀ lo option A4, òun náà lò ní ètò ìdìbò yẹn. So gbogbo àárín yẹn ló yẹ kó ṣàlàyé fún rú àwa tó yẹ pé a jẹ́ lámà ẹ̀tọ́ ìlú pé òkè o, báyìí ló ṣe jẹ́ o, because in across àwọn tó monitor election yẹn, wọ́n ní gbogbo ibi tó ń dé pé option A4 ló wà, pé wọ́n kàn tò síbẹ̀ ni. In fact, àwọn kan tiẹ̀ ń sọ pé èmi ò sí bẹ̀, àyísọ ni àwa wọ̀nyí ò sí bẹ̀. Àwọn kan tiẹ̀ ń sọ pé ní ojúkọ ìbò mi pé ìbò tiẹ̀ wáyé rárá tọ́, pé wọ́n dẹ̀ ká pé ìbò báyìí lọ́n rí níbẹ̀ yẹn, pé ìbò báyìí lọ́n rí bẹ̀. So
Ṣe tẹ wàá rò pé ètò ìdìbò tó wáyé yìí jẹ́ kí oríyìn wà fún nǹkan tá à ń pè ní democracy lórílẹ̀‐èdè Nàìjíríà? Wípé ṣé ó gbóríyìn fún democracy?
Àti ṣe rí atọ́kùn àti ìdìbẹ̀ o, torí pé nígbà tá a bá ṣe ètò abẹ́lé tí ò jẹ́ ètò ìdìbò àpapọ̀, ẹgbẹ́ òṣèlú nìkan ni, but a mọ̀ wípé kò ń ṣe ojúṣe ẹgbẹ́ òṣèlú láti máa sọ wípé wọ́n fẹ́ ṣe ètò ìdìbò. Òye yẹ ó lè má yé wọn gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò, wọ́n pé àjọ yẹn gangan ni òfin fún ní agbára pé wọ́n máa ṣe ètò ìdìbò. Ṣùgbọ́n tá a bá ń sọ wípé ètò ìdìbò abẹ́lé, ó yẹ kí ó jẹ́ àpẹẹrẹ fún àjọ elétò ìdìbò pé òkè o, àwa ṣe tiwa o, kò sí kọ́ nǹkan ọ̀nù o, àlàáfíà jọba o. So ẹ̀yà INEC o, ṣe rí atọ́kùn, ṣe rí ètò ìdìbò yẹn, ó yẹ kí irú wa yìí ká mọ̀ pé àkíyèsí INEC sí ẹ̀ ṣàṣẹ pé òkè INEC, ẹ wo bí ẹgbẹ́ òṣèlú yìí, ẹ wo bọ́n yìí tẹ ètò ìdìbò wọn o, ó yẹ kẹ́yìn náà kí ẹ kọ́ ẹ̀kọ́ lára wọn o. Ṣùgbọ́n a rí wípé àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀ngàn, ètò ìdìbò tó yẹ lópin ọ̀sẹ̀ yìí, a rí pé ó kù díẹ̀ káàtó. Ìdí níta ni pé lẹ́yìn ètò ìdìbò yẹn, àwọn kan ń fapá jánu o pé wọ́n máa gba ilé ẹjọ́ lọ pé wọ́n ṣe ṣe ètò ìdìbò yẹn pé kò tẹ́ wọn lọ́rùn. So tá bá ní ká wò nípa ètò ìdìbò wa ní orílẹ̀-èdè Nàìjíríà, a rí wípé àti ìdébi tí ó yẹ kí a dé o, a sì ń fà ní à ń wò pé gbogbo kiri wọ̀nyí, ó yẹ kí a ti kọjá ìpele pé à ń dìbò. In fact, ẹ bá wò, ẹ rí i pé ní gbogbo etí ló gọọmẹ̀ntì, ẹ rí i pé wọ́n ká sùn ló gọọmẹ̀ntì kan, that is Ìfẹ́dọ̀rẹ́ local government, wọ́n ní jàgídíjàgan ó wáyé ń bẹ̀. A rí local government kan nídọ̀rẹ̀, especially ward 10, a rí bí àwọn kan ṣe débẹ̀, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí yìnbọn sókè o. So gbogbo kinní wọ̀nyí, ó sì ń fa kùdìẹ̀kudiẹ dé bá ètò ìdìbò ní orílẹ̀, pàápàá ètò ìdìbò abẹ́lé. A kò dẹ̀ sí bá ṣe lè máa ṣe tí ètò ìdìbò bá ti ń súnmọ́lé, ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan gbúdọ̀ dìbò abẹ́lé, torí pé ohun tí òfin sọ nìyẹn. Ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan wọn kò àṣàlẹ̀ dìde pé òkè o, ẹ tá a fẹ́ fà kalẹ̀ lélẹ́yìí o, ẹgbẹ́ òṣèlú yẹn gbúdọ̀ tọ ìlànà tí òfin tí Electoral Act 74 tí ó là kalẹ̀ fún wa. So gbogbo kí ni wọ́n bá ń wáyé ní ètò òṣèlú, ní ètò abẹ́lé wa, ni pé ó máa ń fa ìrẹ̀wẹ̀sì dé bá ọkàn àwọn ará ìlú, pé ó dàbẹ̀ ni wípé ibi tó yẹ kí á dé ní ètò ìṣèjọba, ní ètò ìdìbò lórílẹ̀ Nàìjíríà àti ìdìbẹ̀.
Ó dáa náà, àlejò wa, à ń tẹ̀síwájú. Inú wa dẹ̀ dùn pẹ̀lú gbogbo àlàyé tí ẹ ti ṣe. Mo dẹ̀ nígbàgbọ́ pé àwọn ará ilé tó ń wò wá náà, wọ́n á ti rí ẹ̀kọ́ kan méjì dì mú. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, ká lọ mú mi. Nígbà tá a bá padà dé, ká tún wá tẹ̀síwájú lórí ètò, torí ọ̀rọ̀ sì tún pọ̀ nílẹ̀ tí a fẹ́ sọ. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, ká lọ mú mi. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti òkè lọ́hùn-ún. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, abala tó gbẹ̀yìn ètò làwọn abala bó ṣe ń lọ àti máa ń gbàlejò àti máa ń fọ̀rọ̀ jomi tọ̀rọ̀ pẹ̀lú àlejò Asáàmù Ọlọ́runfẹ́mi. Wọ́n ti bá wa ń pẹ̀kẹ́ lu ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà wa. Mo ti sọ síwájú náà tẹ́lẹ̀ pé a sì máa mẹ́nu bà ọlọ́pàá ìpínlẹ̀ tó tún wà lára àwọn nǹkan tí ó tún ṣẹ̀ jẹyọ, tó jẹ jáde ní orílẹ̀-èdè, tó ń jà rìnrìn lórílẹ̀-èdè yìí báyìí. Tá bá sọ pé ọlọ́pàá ìpínlẹ̀, àwọn ipa wo lẹ rò pé lè máa kó lórí àìsí ààbò tó wà lórílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ ṣe àtọkùn, kò ń ṣe ìgbà àkọ́kọ́ tí àwọn máa sọ nípa ètò ọlọ́pàá ìpínlẹ̀ ilẹ̀ yìí. Ó ti bẹ̀rẹ̀ láti ìṣèjọba Goodluck Jonathan nígbà yẹn. Ìfà ní ìṣèjọba Goodluck Jonathan nígbà yẹn, ẹ rí i pé wọ́n ṣe àpérò tá a mọ̀ sí Security Summit nígbà yẹn. Then IG of police nígbà yẹn, òun náà sọ nǹkan tí IG police ti Káyọ̀dé Ẹgbẹ́tókun tó ń sọ lọ́wọ́ báyìí, òun náà nìyẹn náà sọ nígbà yẹn pé àti ní ọlọ́pàá ìpínlẹ̀ kọ́ ní ìṣòro, pé wàhálà tó wà mẹ́ni wípé báwo ni àwọn gómìnà, báwo ni wọ́n ṣe máa lo ọlọ́pàá ìpínlẹ̀ náà. Tẹ́ bá wo section 214 of the Nigerian 1999 Constitution as amended, ìyẹn ló sọ wípé ní orílẹ̀-èdè Nàìjíríà o, a máa ní ọlọ́pàá kan tá a mọ̀ sí centralized police formation. Tó mọ̀ sí wípé ọlọ́pàá kan la máa ní, àwọn ọlọ́pàá yẹn, ìjọba àpapọ̀ òun ló máa darí ọlọ́pàá ìpínlẹ̀. So àtìgbà yẹn láti ń practice centralized police formation, wọ́n pé IGP a máa ní commissioner of police, and all those commissioner of police, àwọn gómìnà kan ló mọ̀ yàn wọ́n. Àtẹ Àbújá náà ti yàn wọ́n, táwọn fẹ́ gbé wọn, wọ́n lè gbé wọn. Ṣe bí láìpẹ́ yìí náà ṣe ní commissioner of police ní ìpínlẹ̀ Ondo tó gbọ́n káàkiri. Now tẹ́ bá wo ibẹ̀, and again tẹ́ bá wo orílẹ̀-èdè Nàìjíríà, a máa pè kan ní exclusive list and concurrent list. Gbogbo nǹkan tó bá ti wà ní abẹ́ exclusive list, gbogbo nǹkan tó bá ti wà lábẹ́, ó wà ní abẹ́ ìṣàkóso ìjọba àpapọ̀. Lára tó wà ní under exclusive list ni wípé ọ̀rọ̀ security architecture under ìjọba àpapọ̀ ló wà. Náà ṣe rí ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ mọ́ṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀, ó pẹ́ tó ti ń sọ pé ọ̀rọ̀ ètò àìsí ààbò tí ó ti da ẹ̀ẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, pé ó ń pè fún ọlọ́pàá ìpínlẹ̀.
orílẹ̀-èdè
Ìfẹ́ àtẹ́ bá wo gómìnà àná ní ìpínlẹ̀ Ondo yẹn, Olúwarótìmí Akérédolú, ẹni pé ńgbà tá ń ṣe aláìsí, ọ̀rọ̀ kan táwọn èèyàn ṣáà ń sọ ni wípé ó mú ètò ààbò ní ọ̀kúndì ní ìpínlẹ̀ Ondo, pé ìgbà yẹn gan dá àwọn Ẹkùn aláàbò tá a mọ̀ sí Àmọ̀tẹ́kùn tán dá wọn lẹ̀ nígbà yẹn.
Àmọ̀tẹ́kùn.
Tẹ́ bá wò nígbà yẹn, ìkọlù ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ ńgbà yẹn, ìgbà nípa àwọn ọmọ bàbá Fúnkẹ́, bàbá Fáṣọ̀rántì Fúnkẹ́ Fáṣọ, gbogbo ẹ̀ ńgbà yẹn. Ìyẹn ló wá mú gómìnà ìpínlẹ̀ Ondo pé kókè o, ó tó àkókò láti dáàbò bo ìpínlẹ̀ wa. And tẹ́ bá dẹ̀ wo, tẹ́ bá wo Àmọ̀tẹ́kùn tó ń dálẹ̀, they are not under federal government. Then ìbọn gan tó ń lò gan, rí pé ìbọn tó ń lò lọ́wọ́ báyìí, they are just using what we call pump action. Wọn ò lè gbé ìbọn AK-47, because kán tó lè gbé ìbọn AK-47, federal government gbọ́dọ̀ fi ọwọ́ sí. So èyí táwọn èèyàn wá sọ ni pé ṣé tá bá ní ọlọ́pàá ìpínlẹ̀, tá lè fún àwọn gómìnà ní àǹfààní láti sọ pé òkè o, ní ìpínlẹ̀ mi o, mo ní àǹfààní báyìí láti gba àwọn ọlọ́pàá o, pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ wọ́n wà ní ìṣàkóso mi, pé ètò ààbò pé á dẹ̀ ni pé á nípọn díẹ̀ mọ́. Náà ṣe rí ìbéèrè pọ̀ nípa ètò ọlọ́pàá ìpínlẹ̀. Number one ni wípé tá bá ní ọlọ́pàá ìpínlẹ̀, ṣé kò ní jẹ́ ìpayà fún àwọn ẹgbẹ́ alátakò ní ìpínlẹ̀ yẹn? Ìpayà tí mo sọ ni wípé now tẹ́ bá wo in the media space, ẹ rí i pé tí ètò ìdìbò bá ń bọ̀, ó máa ń le fún àwọn ẹgbẹ́ òṣèlú tó wà lórí ìjọba láti lo ilé-iṣẹ́ ìròyìn ìjọba láti polongo. Ẹ rí i pé àwọn ìjọba tó wà ń bẹ̀ la máa ń lo bí i TV station o, bí i radio station, ẹ lè gbọ́ ìpolongo òṣèlú ẹgbẹ́ kejì ń bẹ̀. Irú Kaftan TV tó yẹ pé kò ń ṣe fún ẹnìkan tó wà níjọba, ẹ rí i pé ibẹ̀ làwọn èèyàn là ń wá sí. Now ojú yẹn ló wá fún wò pé tá bá wá ní ọlọ́pàá ìpínlẹ̀, ṣé kí wàá ń ṣe wípé ó wá ti di àtòjébo lóòṣà lọ́wọ́ o?
Ó kó abẹni sábọ̀.
Ó kẹ́ni tá a pọ̀. Ṣé kò ní dàbí pé ńgbà táwọn fẹ́ ṣe ètò ìdìbò, àwọn tó wà lórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà Wọ́n á máa fi ọlọ́pàá mú àwọn ẹgbẹ́ kan ṣoṣo pé òkè o.
Wọ́n máa lò wọ́n.
In fact, èmi náà tó wá ní wípé tó tún kọ́ mọ̀ ní wípé tí ètò ìdìbò bá ń bọ̀, ẹni wípé iye owó tíjọba máa ń gbélẹ̀ fún pé ẹ fẹ́ lẹ pósítà lásán, ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Imo nígbà tó fẹ́ dìbò ní ìpínlẹ̀ Imo, tí wọ́n sọ pé gómìnà Imo sọ wípé ẹni tó bá fẹ́ ṣe billboard lásán kó lọ mú about ₦5 million wá. Gbèsè táwọn èèyàn wá ń béèrè wípé billboard tiẹ̀, ṣó lè mú receipt owó tóun san fún agency yẹn jáde? So gbogbo kinní wọ̀nyí ló wá mú ìpayà ìdébà wọ̀nyí ni pé ẹ̀ Tá bá fún àwọn gómìnà wọ̀nyí tó yẹ pé àwọn tó yẹ pé wọn ò gbà kí ẹgbẹ́ òṣèlú tó kù wá lo iléeṣẹ́ àmóhùnmáwòrán wọn, wọn ò gbà kí ẹgbẹ́ òṣèlú tó kù láti rí àwòrán pé a fẹ́ díje síbi kan tá a máa gbowó lé, ṣé àwọn láwá gbà tàbí ṣé àwọn láwá jẹ́ kí ẹgbẹ́ òṣèlú alátakò kan rí mú mi ní ìlú? Òun ní ọ̀gá àjọ ọlọ́pàá tó ń sọ. Ṣe rí, to have state policing is very simple. Òun ní wípé kí àwọn National Assembly, they just pass the law or amend section 214. Nǹkan tó wà mẹ́ nìyẹn, because sẹ́rí gbogbo kiri wọ̀nyí, ọwọ́ àwọn lawmakers wa, àwọn amòfin wa, ọwọ́ wọn ló wà l'Àbújá. Ohun tá a ṣe ni wípé kẹ́nìkan kan dìde láàrin wọn kó move motion for the amendment of section 214 of the constitution, then wọ́n á bẹ̀rẹ̀ sí amend yẹn. Tó bá ṣe first hearing, second hearing, wọ́n á gbé lọ́dọ̀ ààrẹ, ààrẹ á buwọ́ lù, á dòfin. But a gbọ́dọ̀ rí wípé àní ṣẹ́rí, there's what we call a social justice administration system, débi wípé tá bá tẹ̀ ní state police, àwọn gómìnà yẹn ò ní ní agbára tán. Mi sọ pé wọn ò ní agbára pọ̀, but wọn ò ní ní agbára tán láti wá máa fi ọlọ́pàá ìpínlẹ̀ dúnkookò mọ́ àwọn ọmọ ẹgbẹ́ alátakò. So and kíní yẹn ò dẹ̀ tí ì sí ń bẹ̀ up till now, because a rí bí àwọn gómìnà kan bọ́n ṣe ń lo agbára nínú kúlò. Ok, up till now, à ń sọ nípa àwọn gómìnà tẹ́ pé wọ́n ń jẹ òṣèlú owó. Ṣé gómìnà tó sì ń jẹ òṣèlú owó, ibo náà wá ti rówó, atọ́kùn o, láti sọ wípé a fẹ́ gba ọlọ́pàá, a fẹ́ dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, a fẹ́ ra ohun ìjà fún wọn? So all those things la ní láti gbé yẹ̀wò ká tó sọ wípé a nílò ọlọ́pàá ìpínlẹ̀ o. Náà tá a bá sọ nípa pé kò sáàbò, ǹjẹ́ a lè gba ọlọ́pàá sí i? Ǹjẹ́ ìjọba àpapọ̀, ǹjẹ́ wọ́n lè increase sẹ́yìn? There's what we call manpower. Kí ni ìtumọ̀ manpower? Manpower ni wípé kó o ní àwọn èèyàn tó pọ̀ tó tó láti ṣe iṣẹ́ kan náà. Fún àpẹẹrẹ, Nigeria is a country of over 200 million population. Àwọn ọlọ́pàá tá a ní, they are not up to 450,000. Nígbà tá a bá ní ọlọ́pàá tí ò up to 450,000,
Àwọn ìta sì máa ṣọ́jọba.
tó ìdajì mílíọ̀nù gan.
Àwọn kan máa ṣọ́ ilé ìfowópamọ́ o, àwọn kan máa ṣọ́ gómìnà o, àwọn kan máa ṣọ́ gbákejì gómìnà o, àwọn kan máa ṣọ́ speaker ilé ìgbìmọ̀ aṣòfin o. Mi lọ federal state mo ṣe wa o. Àwọn kan máa ṣọ́ deputy speaker o. Tó o bá lówó ẹgẹ́ bíi màlúù mọ̀ tá a máa ń pè ní VIP, o lè gba ọlọ́pàá o. Mélòó ló wá kù fún àwọn ará ìlú, atọ́kùn? So ìdí nìyí tó dàbí pé ètò ìwà agbésùmọ̀mí ó wá ń pọ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tó yẹ kí ọlọ́pàá máa ṣọ́, agbègbè tó yẹ kí ọlọ́pàá máa ṣọ́, wọn ò sí bẹ́ẹ̀, àwọn kan náà ń tẹ̀lé lọ. Now àwọn sọ wípé ǹjẹ́ federal government lè increase police man power in such a way that bí a ní ìpínlẹ̀ Ondo, pé ní ìpínlẹ̀ Ondo báyìí, we have 18 local government, kò sí kan tó stop wa from having up to around 80 to 70,000 police personnel in Ondo State, up to 60 to 70,000 police personnel? Àmúdẹ̀fẹ́ sọ, and I'm challenging the commissioner of police l'Ondo. Are we up to, police wà l'Ondo, are they up to 60,000? They are not up to 6,000. And now they wo now ẹ wo ìpínlẹ̀ Ondo. We have Ondo North, we have Ondo Central and we have Ondo South. Ẹ wo ìpínlẹ̀ Ondo, ẹ wo bó ṣe fẹ̀. In fact, up to now, atọ́kùn, a rí àwọn agbègbè kan tó yẹ pé ní ìpínlẹ̀ Ondo yẹ pé ẹ lè rí ẹni àwọn ọlọ́pàá mẹ́wọ̀, agbègbè kan tó yẹ pé ẹ lè rí. Now ní ìpínlẹ̀ Ondo bá ṣe wà yìí, nígbà tí wọ́n pè ní ìpínlẹ̀ Ondo, a ní three divisional police station. A ní kan tó wà ní Fagun. Fagun yẹn ló ń cover àwọn Fagun area, àwọn Valentino, àwọn Pélé, àwọn lọ́bẹ̀ yẹn. Ẹ wo area yẹn. Now we have Yaba divisional police station. Yaba yẹn ló ń cover Yaba, Akíjagunlá, àárín ìgboro, Sùúrùlérè, gbogbo ẹ̀. Now we have Ẹnu Ọwá. Sẹ́yìn Ẹnu Ọwá yẹn, àwọn ló cover Bágbé o, àwọn ló cover Ẹ̀gùṣì. Ẹ wo Bágbé, ẹ wo Ẹ̀gùṣì. Tí nǹkan bá ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, atọ́kùn, kí àwọn tó wà lóńdó lẹ́nu Ọwá kó tó débẹ̀ ńkọ́? Ṣé àwọn tó ń ṣàgbésùmọ̀, ṣé wọn ò ti lọ? So ìdí tó, in fact, tẹ́ bá dé ń wo àwọn kan ní modus operandi, bí nǹkan ṣe ń lọ, tẹ́ bá wo àwọn tó ń gbèsè wọn di pé ìgbèríko náà ti ṣiṣẹ́, wọ́n ti rí pé kò sí àwọn ọlọ́pàá ní ìgbèríko yẹn. Now instead of calling on state police, wọ́n pé ó ṣeé ṣe, mi sọ pé wọ́n máa lò ó, but ó ṣeé ṣe kó abuse ẹ̀, á ṣe increase manpower àwọn ọlọ́pàá wa, tó yẹ pé ká ní àwọn ọlọ́pàá tó yẹ pé á pọ̀ jàbú rẹ̀. There is nothing stopping us having millions Of police personnel in Nigeria. Nigeria is a very big country. In fact, Niger nìkan àtọ́kùn, Niger State nìkan, Niger State nìkan, ó fẹ́ tó the whole South West. Niger State yìí o, Niger State, ó ju gbogbo ìpínlẹ̀ mẹ́fà tó wà ní South West lọ. And how many police personnel are there? So níwòye tèmi, mi rò pé tá a bá lè increase àwọn personnel yẹn, kí a gba àwọn èrò, then ká fún wọn ní ohun ìjà agbára, modern technology tá a máa fi fight agbésùmọ̀mí, all those things that we need. Níwòye tèmi o, ọ̀nà tó dáa nìyẹn.
Bí a ká sọ pé ètò ìṣúná tí wọ́n ń là kalẹ̀ fún àwọn ọlọ́pàá ni ò tó, fún ètò ààbò lórílẹ̀‐èdè ni ò tó.
In fact, tẹ́ bá wo budget wa since 1999, defence ló máa ní budget tó pọ̀ jù. Àti bá wo defence, àwọn army wà ńbẹ̀, sójà wà ńbẹ̀, ọlọ́pàá, everybody wà Àwọn ẹlẹ́ṣọ́ ààbò.
Gbogbo ẹlẹ́ṣọ́ ààbò.
But ṣẹ́rí ohun tó yẹ ká náwó sí ni pé we should spend money on intelligence. Ìtumọ̀ ni pé kí á ná owó tó yẹ pé a máa lo ẹ̀rọ ìgbàlódé láti gbógun ti ìwà àgbésùnmọ̀mí. Ìtumọ̀ ni wípé ní gbogbo Oǹdó ìbáyìí àti ìgbèríko, tó yẹ pé a máa ní control system lóńdó town, tó yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ ń bá gbè, a lè máa wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán.
Bí surveillance.
Surveillance.
Ọmọ ẹ̀rọ.
Nǹkan tó ṣẹlẹ̀ ní Ìgbìdó, nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú ńlá, all communities within Ondo town, ká ní what we call a control room, yẹ pé ok o, TV Yaba mò ń wò yẹn o, bẹ́ẹ̀ wọ́n ṣe ń lọ ní Yaba la máa wò.
Tó ń bọ̀.
TV Ọ̀kà nìyẹn o, bí nǹkan ṣe ń lọ lọ́kà mò ń wò. TV Ìtàlá nìyẹn o, bí nǹkan ṣe ń lọ ní Ìtàlá là ń wò. TV Fágùn nìyẹn o, bí nǹkan ṣe ń lọ Fágùn. So gbogbo kí ni ẹ rí pé tí nǹkan bá ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, ẹ rí pé láì má pè é lásán, ẹ ti rí pé òkè o, ó yá, ẹ máa lọ sí Fágùn, nǹkan báyìí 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 ti ṣẹlẹ̀ ní Fágùn.
Wọ́n ti mọ
So all those things, we need what we call technology to fight insecurity lórí Nàìjíríà. Àwọn kan ajíyàn gbé oṣù 3, oṣù 4, wọ́n á lè tún máa pè àdàmọ̀ bẹ̀tẹ̀ wà. So gbogbo kí nìyẹn la lack. So tíjọba bá lè náwó on what we call technology, advanced technology, ẹ rí i pé gbogbo ìwà agbésùmọ̀mí yìí, gbogbo ẹ̀ Á lọlẹ̀ lórílẹ̀ Nàìjíríà.
Á lọlẹ̀. Ó dáa, ẹ ṣé púpọ̀, àlejò ẹ̀kọ́ àtótónu ẹ̀, torí àkókò àtúntò kó apapamọ́ra nílé agbára. Màá fààyè sílẹ̀ fún ọjọ́ mìíràn láti pè yín wá sí orí ètò láti yànnàná jù báyìí lọ fún àwọn ará ilé tó ń wò wá, torí mo nígbà pé wọ́n ń jẹ́ ìgbádùn bẹ́ẹ̀ ṣe yànnàná ẹ̀ fún wa lọ́lọ́kan-ò-jọ̀kan. Ẹ̀yin ará ilé, ibi tí a máa fàdà gbé ètò rọ̀ sí lé nírè, torí pé àkókò ti kó apapamọ́ra. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ló ń fàsìkò ìdágbére fún yín lórí ètò láàárọ̀ ìpè. Ó dàbọ̀.
Tọ́ ẹ̀yin aráalé, títí di ọjọ́ míì tí a máa láǹfààní láti tún pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Olúwafẹ́mi Táíwò náà ni mò ń jẹ́. Ó dìgbà.
Àtẹ̀mí àti Olúwafẹ́mi àti àlejò alápapọ̀ là ń dágbére fún yín lórí ètò láàárọ̀ ìpè. Ó dàbọ̀ kẹyàwó.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.